Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ṣẹ̀ àwọn Áfíríkà? Kí ni ẹ̀ṣẹ̀ àwọn Áfíríkà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kí ni ẹ̀ṣẹ̀ tí àwọn aláwọ̀ dúdú tá a ṣe àwọn aláwọ̀ funfun? Because àwọn people yóò fẹ́ kí ìran Áfíríkà kó gbègbè ayé àlàáfíà. Nísìnyí báyìí sí Israeli, wọ́n ní kí Burkina Faso kọ́ fò kọ́ níṣó. Latest update, latest preparation táwọn Burkina Faso ti prepare fún, tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà. Lórí kíni? Lórí wípé Traoré tó jẹ́ ọmọ kékeré, tí bá lọ wo history of now, Traoré òun ni the youngest president all over the world nísìnyí báyìí. Ó wá ń ṣe ohun tí wọn ò expect wípé àwọn Áfíríkà lè ṣe. Ó ti ń ṣiṣẹ́ lórí diplomatic passport nísìn, tó jẹ́ pé ìwọ tó bá ti lè ní diplomatic passport yẹn, wàá ní oore ọ̀fẹ́ àti wọ ìlú tó bá wù ẹ́ ní Áfíríkà. Kódà àwọn ìlú aláwọ̀ funfun kan, ó wọbẹ̀. Àwọn ìlú aláwọ̀ funfun kan, diplomatic passport tí Traoré ń ṣe lọ́wọ́, ó wọbẹ̀. Nítorí à ń sọ fún àwọn ọmọ Oòduà wípé ẹ jẹ́ ká jí o, ẹ jẹ́ ajára wa o. Nǹkan tó wà ńlẹ̀ fún wa ó ju gbogbo nǹkan tá a gbé dání tá à ń ṣe tá à ń ràn ó jù bẹ́ẹ̀ lọ. Ilé ayé yìí ń lọ síwájú ni, kò padà sẹ́yìn. Ṣé wá rí iwájú tí ilé ayé yìí ń lọ, iwájú tó gẹ́ tó létíkẹ́, tó lágbára ni. À ń sọ fún ara wa wípé ọmọ Oòduà, ẹ jí, ẹ má sùn. Ibi tí ọ̀rọ̀ ilé ayé yìí tó yí lọ yìí, kí nǹkan burúkú má bàa padà wá kángun sí ọ̀dọ̀ àwọn ọmọ adúláwọ̀, kó má jẹ́ wípé nígbà tó bá gbálé gbáta káàkiri gbogbo orílẹ̀-èdè, tí orílẹ̀-èdè gbogbo tí wọ́n gbìyànjú láti make sure wípé àwọn tún ìlú àwọn ṣe, ìlú àwọn wà òkè, tí wọ́n gbọ́ gbogbo òṣì àti ìyà, kó má jẹ́ wípé ilẹ̀ Yorùbá ló máa wá dà sí nílùú Nàìjíríà. Kí ni ẹ̀ṣẹ̀ tí President Traoré tó ṣe President Israel tó fi sọ wípé ó yá o, àwọn fún ẹ ní 48 hours? Ẹ máa fi tí ara yín gbọ́ o. Látìgbà tí àwọn president jẹgúdújẹrá ti wà ní Burkina Faso, Israel ò lóun fẹ́ bá wọn jagun o, Amẹ́ríkà ò lóun fẹ́ bá wọn jagun o. Wọn ò ní issue pẹ̀lú àwọn country ńláńlá wọ̀nyẹn o, nítorí pé kí ni? Wọ́n kó ohun àlùmọ́ọ́nì wọn, wọ́n kó lọ sí àwọn ìlú wọ̀nyí. Àwọn ìlú wọ̀nyí ń jèrè láti orílẹ̀-èdè wọn, wọ́n fi ń tùlù títí wọn ṣe. Ìyà dẹ̀ ń jẹ́ àwọn tó wà nídìí òro, wọn ò rí òro mu. Àwọn tó wà nídìí òro, wọn ò rí òro mu. Ìyà ń jẹ wọ́n lójú méjèèjì. Àwọn kan dẹ̀ jókòó síbì kan, wọ́n dẹ̀ ń ba ayé wọn jẹ́, wọ́n dẹ̀ ń gbádùn, wọ́n dẹ̀ ń ṣe kíni, wọ́n gbádùn ní ojú méjèèjì. Wọ́n tún wá ní kó máa bọ̀ wá, kó wá máa ṣe ẹrú fún wọn. Yóò bẹ́ẹ̀, jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jókòó, ká ro àròjinlẹ̀ pé ṣé bá ṣe máa bá lọ ní ìran ọmọ aládé, ìran ọmọ ológo tí kì í ṣèrò oníyà. Ìran Yorùbá ò kì í ṣèrò olòṣì, ìran Yorùbá ò kì í ṣèrò akúṣẹ̀ẹ́, ìran Yorùbá ò kì í ṣe ìran tó yẹ kó wà nínú ìdààmú. Ìran Yorùbá ò ṣèrò tó yẹ kó máa jẹ gógó ẹran. Níbi tí Olódùmarè nífẹ̀ẹ́ wa dé, níbi tí Olódùmarè tó ṣe wá ní ẹni òtọ̀dé ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ wò wá lọ́jọ́ tòní, kí ló ń ṣẹlẹ̀ sí wa? Ìjẹ́ wá jókòó aró àròjinlẹ̀ wípé kí ló dé tá padà wá bára wa níbi tá bára wa yìí? Kí ló dé tá wá padà dé orí tata dé yìí? Ìjẹ́ àjòkó ká wò pé kí ni ẹ̀ṣẹ̀ wa? Nísìnyí, gbogbo àwọn ìlú aláwọ̀ funfun yìí ti mọ̀ wípé pẹ̀lú nǹkan tí Traoré ń ṣe yìí, ó máa help gbogbo Áfíríkà.
Gbogbo Áfíríkà, èyí ọmọ Yorùbá tàtà ló máa benefit lára nǹkan tí Traoré ń ṣe, gbogbo ìgbésẹ̀ tó ń gbé. Gbogbo ìran Áfíríkà ló máa bọ́ nínú ìyà. Wọ́n ti rí wípé áńgẹ́lì olóore kan òun lọ́mọkùnrin Traoré yẹn jẹ́ láti gba ìran dúdú kúrò nínú ìyà. Ẹ wá jẹ́ ká wá gbọ́. President Amẹ́ríkà ló kọ́kọ́ threat ẹ̀, nísìnyí tí Russia ló tún pè báyìí. Èmi kọ́ mo sọ o, Traoré ló sọ bẹ́ẹ̀ o. Traoré ló gbé síta. Ẹ kókó bọ̀rọ̀ Traoré, kò sí bójúbójú bẹ́ẹ̀. News yẹn gùn gan, ṣùgbọ́n màá kọ̀ tiẹ̀ because mi ì fẹ́ kí program mi kó máa gùn mọ́. Ṣókí ni máa ṣe, torí ṣókí lọ́bẹ̀ oge. Ẹ ó yá, ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu Traoré fúnra rẹ̀, ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàárín òun àti Russia president, bó ṣe di bóòlù yá mi ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé. Bí Russia president ṣe ní kí Traoré mórí wá kó gbọ́hùn, tó lòun fún ní 48 hours, ó ń disturb àwọn, kó lọ restructure àwọn nǹkan kan padà. Ó lòun fún ní 48 hours, tó bá ti mọ̀ pé gbogbo nǹkan táwọn kà sílẹ̀ fún yìí, Traoré ò ní ṣe, wọ́n ló better kí Traoré kó ṣe kíni, kó fi ìjọba sílẹ̀, kó kúrò lọ́fíìsì yẹn. Èèyàn tí ò wá sílùú yín wá ní yín lára, èèyàn tí ò jà yín lólè, tí ò ṣẹ̀yìn, tí ò ròyìn, kẹ́ lè mọ̀ wípé, hey, oh, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, ọlọ́mọ jẹ́ kọ́ ọmọ aládé kó wá padà di ẹni tí ń jẹ ìkó kiri. Ẹ já gbé ọ̀rọ̀ látẹnu Traoré fúnra rẹ̀. Ṣókí ni mo máa ṣe. Ẹ kàn bá mi ṣí ẹ, kò ní gùn púpọ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ẹ má gbàgbé láti bá mi ṣe ètò ojú òní tí yìí mi ò ní wá yín tì. Ó yá, ẹ já gbọ́.
Stop everything. What I'm about to tell you will reveal the true face of global power and how one African leader's refusal to bow changed everything. The phone rang at 3:17 a.m. Not a gentle diplomatic call, not a scheduled conversation between world leaders. This was something else entirely, a declaration of war disguised as an ultimatum. Netanyahu's voice cut through the darkness like a blade.
War.
"Captain Traore, you have exactly 48 hours." 48 hours to what? To remember my place? To crawl back to the plantation of international approval? To restore Israeli mining contracts that exploit our soil while our people remain hungry? Reinstate our surveillance partnerships? Reverse every decision against Israeli interest in Burkina Faso? Do this immediately or face two choices. Two choices. Like a master offering a slave the illusion of freedom. Flee your country like a coward or surrender your presidency to us. The line went silent, but my mind roared with clarity. This wasn't diplomacy, this was extortion. This was the language masters use when slaves forget their position. But the real ultimatum came 30 minutes later. Same voice, Same arrogance, different threat.
Bọ̀bọ́ ìsọ lórí.
"Captain, let me be clearer. You have 48 hours to step down voluntarily, or we remove you involuntarily. Your choice. Abandon your position or face complete destruction." I didn't let him finish. "Prime Minister Netanyahu," I said, my voice steady as Sahel granite. "Let me be clearer too. I don't negotiate with extortionists. I don't bow to bullies, and I certainly don't abandon my people because a foreign power threatens me." I hung up on the Prime Minister of Israel. In that moment, staring at the phone in my darkened office, I felt something I hadn't experienced since fighting jihadists in the desert. Not fear, clarity. They had just made the biggest mistake of their political lives. They had threatened a man who would rather die standing than live kneeling. Within one hour, my crisis team assembled. Defense minister, intelligence chief, foreign affairs advisor, the only people I trusted with what we were facing. Gentlemen, listen.
Ẹ̀yin bàbá, news yẹn gùn gan, mo fẹ́ gé kéré ni, torí pé kí ni, a ti gbọ́ point, a ti gbọ́ kókó bẹ̀. Ẹ gbọ́ time tó sọ wípé president Israeli pé òun. Ó nígbà tó pé òun, ó ní kóun ṣe àtúnṣe lórí àwọn bó ṣe mine the gold, bó ṣe ṣe kinní kan kinní kan. Ó ló dé sọ̀rọ̀ yẹn tán, ó lóun fóun 48 hours kóun fi ṣàtúnṣe or kóun forí ìtẹ̀sílẹ̀. Ó ló dẹ̀ cut fóònù straight. Ó ní kò pé few minutes, òun ṣe wò pé àkí ló ṣẹlẹ̀. Ó ní fóònù òun tún ring again, òun tún pick ẹ̀, ó lọ tún di the same president. Ó ló dé bẹ̀rẹ̀ sí ní threat òun wípé tóun ò bá ti fẹ́ wọ̀, tóun ò bá ti fẹ́ kí wọ́n wá fi agídí yọ òun kúrò níbẹ̀ nílùú kábíyèsí Elédùmarè, nílùú onílùú tí ò ń ṣe ìlú yìí, ìlú tí kì í ṣe titi yìí.
Ìlú tí kìí ṣe ti irú bí mo ṣe wà bíbá yìí sì kí wọ́n máa dúnkòkò mọ́ wọn lù yìí, ṣé kìí ṣe tẹ́ nìyẹn? Ṣé ṣe pé mo fẹ́ tẹ́ ìlú onílùú? Irú ayé wo làwọn Áfíríkà wà báyìí ní ìlú ẹ̀ tí gbogbo àwọn aráàlú ẹ̀ jó, tí wọ́n yọ̀, tínú wọn dùn, táyọ̀ wọn kú? So Israeli náà gba rìbá? Ìbéèrè ní àlẹ́jì ni o. Ṣé Israeli gba rìbá ni? Ṣé Israeli gba rìbá lọ́wọ́ àwọn ìjọba ọ̀jẹ̀lú tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, tí wọ́n wá rí rìbá gbàmọ́ lọ́ fi wá takú wípé ẹni tó wà bẹ́ẹ̀ tí ó jẹ́ kó rí rìbá gbàmọ́ o, àfi káwọn kógun jà kó kúrò? Ẹjọ́, kí ni EA Burkina Faso ṣe fún Israel tí Israel sọ fún wọn wípé àwọn máa wá jawọ́ pẹ̀lú wọn tí ó bá kúrò bẹ́ẹ̀, àwọn máa wá fi ogun yọ President Traore? Ṣe ti ráyé báyìí? Wọ́n ti rí wípé nǹkan tí Traore ń ṣe yìí, ó máa ṣí ọ̀pọ̀lọpọ̀ president, ó máa ṣí wọn lójú ní Áfíríkà, ó máa ṣí ọ̀pọ̀lọpọ̀ youth ní iyè láfíríkà. Àwọn youth míì náà á dìde wípé àwọn fẹ́ gba ìlú, àwọn fẹ́ máa rule ìlú àwọn. Wọn ò dé fẹ́ kí wẹ́ẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ wo owó àwọn bàbá mi lókè lọ́hùn yẹn, àwọn tiwa ní ọ̀dọ̀ tiwa lọ́hùn. Ṣé wọ́n bẹ lọ kí ìjẹ́ kó bọ́ lọ́wọ́ wọn? Ṣé wọ́n bẹ lọ pé kí ọmọ kékeré kó débẹ̀? Àwọn bàbá mi lókè lọ́hùn, ẹ ti mọ̀ wọ́n ẹ, àwọn bàbá mi lọ́dọ̀ tí a lọ́hùn, ṣé wọ́n bẹ lọ́hùn kí ọmọ kékeré débẹ̀? Ẹ wo bàbá Ayọ̀ Adébánjọ tí bàbá yẹn fi sílẹ̀ Ọlọ́run at age of 90. Bàbá yẹn kò bẹ́ lọ́hùn kóun má rí owó ìjọba, owó ọ̀jẹ̀lú, kóun má rí jẹ mọ́. Ẹ wo bàbá Tinubu, ojoojúmọ́ làwọn kéré sí ní èjì, nítorí pé kí ni? Wọn ò fẹ́ bọ́lẹ̀ kúrò níbi tí wọ́n wà yẹn. Wọ́n fẹ́ jẹ owó yẹn dọjọ́ ikú wọn ni. Wọ́n dẹ̀ ní àjọṣepọ̀ tó múnádóko pẹ̀lú àwọn ará bí tá à ń sọ tó ń threat life àwọn èèyàn yìí. Wọ́n ní àjọṣepọ̀ tó múnádóko dáadáa, gbogbo àwọn president orílẹ̀-èdè. Traoré nìkan ló yàtọ̀. Òun ló tún wọ́n ń ṣí àwọn èèyàn níyè, òun ló ń já àwọn èèyàn sí. Ẹ wo ṣe tí Traoré bẹ̀rẹ̀ yìí, ẹ mọye country tó yẹ wípé àwọn olórí wọn ti sit right wípé ohun tó ṣẹlẹ̀ ní Burkina Faso tí Traoré fi gbàjọba kó má ṣẹlẹ̀ lọ́dọ̀ tàwọn náà. Àwọn olórí Áfíríkà bí ò sọ ti zoo country o, bí sọ ti àwọn olórí location zero títí wa o, àwọn olórí country míì wọ́n adjust. The only time tí Nàìjíríà sọ̀rọ̀ ní kẹ̀dẹ̀ ní Nàìjíríà adjust o, òun ni tó ṣẹlẹ̀ láàrin ìlú tó ṣẹlẹ̀ tó wà, ìlú tó wà láàrin India àti China yìí tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ 3 yìí nìkan làwọn Nàìjíríà government bẹ̀rẹ̀ sí ní ju update síta, lọ ń gbé news oríṣiríṣi síta pé káwọn Nàìjíríà máa wò yẹn o, àwọn yẹn wo terrorist ni wọ́n o, kíní kan nìyẹn o, tó tún bẹ̀rẹ̀ sí ní kó ìbẹ̀rù sáwọn èèyàn lọ́kàn. Meanwhile, ìyà tó dẹ̀ jẹ wá ní Nàìjíríà ó times 10 yìí tó jẹ àwọn yẹn tó fi ṣe kíni, tó fi sọ́ di wèrè mọ́ wọn lọ́wọ́ lọ́wọ́, tó fi sọ́ di wèrè mọ́ wọn lọ́wọ́ lọ́wọ́. Wọn ò jìyà tó wa, wọn ò dààmú tó wa. Ó ṣe òṣè ní ìlú wọn, ìjọba ìlú wọn, wọ́n ṣe fáwọn ọmọ wọn ní child benefit, wọ́n ṣe rí àwọn èrè díẹ̀díẹ̀ jẹ lára ìjọba. Ẹ kọ èrè tẹ bá rí jẹ lára ìjọba Nàìjíríà, ẹ bá mi kọ sí comment section. Kọ́mọ̀ iná ẹ̀ jèrè ẹ̀ lára ìjọba Nàìjíríà. Ojú ọ̀nà ò da, ọ̀gbàrá ó ní ìyàwó tó gbé lọ. Mo jí lóru jọ wo bíbá ìbò ṣe prayer lọ́wọ́, mo bá dẹ̀ mú fóònù mi, mo rí àwọn videos ẹ̀ tó send, mo ní let me check it. Ojú mi dà ní, mo bẹ̀rẹ̀ sí ní sunkún nígbà tí mo rí bí ọ̀gbàrá ṣe ń wọ́ bàbá yẹn lọ. Àtijọ́ yẹn tí bá ti lè come across fídíò yẹn báyìí, àwọn èèyàn tún post ẹ̀ sórí Facebook, mo bá stroll ni bí ọ̀gbàrá ṣe wọ́ bàbá yẹn lọ. Ọ̀gbàrá gbé èèyàn lọ, ó fi ọ̀kadà ẹ̀ sílẹ̀. Ohun tó máa jẹ ló wá o. Tí ìlú bá da níṣe tí mo dé ìlú yìí, ojú ọ̀nà tó kọ́mọ̀ jù sí mi lẹ́sẹ̀ tí mo máa ń tọ̀, òun náà ní side ibi tí ṣọ́ọ̀bù mi wà yìí. Mi ì lè sọ iye ìgbà tí mo ti rí tó ti tún ìsàlẹ̀ lọ́hùn yẹn ṣe. Ìjọba ó tún títì ṣe ní time to time, time to time, time to time ni wọ́n tún títì ṣe. Kò sí pọ́ngbàrà gbéyàn lọ. Ìjọba ìlú Nàìjíríà wọn ò ní kí ló ti ń pe kínní, wọn ò ní structure fún àwọn ará ìlú tó fẹ́ kọ́lé, tó máa fi sọ fún wọn pé structure báyìí ní kẹ́ gbà ó, structure báyìí ní kẹ́ gbà ó, so that tí òjò bá ń rọ̀ o, ọ̀gbàrá o, á lè gba bí báyìí lọ o, omi o, á gbà báyìí. Kò sí structure fún.
Oníkálukú talẹ̀ ní ojú títì tó yẹ kí mọ́tò gbà. Àwọn ọmọ onílẹ̀ ń tà, ìjọba ò ṣe kọ́kọ́ sí. Àwọn ìjọba gan ló rà. Èyí tí ò rà fún rẹ̀ á rà fún girlfriend tó máa fi kọ́lé sí. Kò sí plan, kò sí structure kankan, kò sí pé mo jèrè ìlú mi. At age of 60, 60, kí lẹ pé Nàìjíríà, kí lèrè tẹ jẹ? Kí lèrè tẹ jẹ? Kẹ wá sọ fún wa. Kò sí. Òfò ọjọ́ keje ọjà ní gbogbo ẹ̀ bá dé. Ṣé yóò tó kí ọpọlọ èèyàn kó ṣí? Gbogbo ohun tí àwọn ọ̀pọ̀lọpọ̀ Áfíríkà míì tí wọ́n change nígbà tí wọ́n rí ọwọ́ tí Traoré gbé, wípé ah, bàbá yìí ti lajú àwọn youth, kó má kàn wá, kí ló má ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, kó má fagídí gbàlù. Àwọn tí wọn ò sì ṣe bí páwọn rí. The only thing tó ń ṣe ni wípé wọ́n bá wọn sowọ́pọ̀ ni bọ́n ṣe máa ṣe ṣégè fún Traoré. Wọ́n ti rí Traoré bí ọ̀tá aláìgbọràn tó dí wọn lọ́wọ́ ìṣerere wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, Nàìjíríà go better o. Ṣebí o tẹ fẹ́ máa gbọ́ nìyẹn. Ẹ tí bá ti ṣètò lọ ṣètò bọ̀, Nàìjíríà go good. Ohun tí máa parí ẹ̀ sí nìyẹn. Kẹ́ jòkó sórí e go better. Ìyà ìyà òun lẹ fi ń ṣeré. Ṣé bá ní ká gba Odùduwà nation, ẹni náà láì ok, Nàìjíríà go better, ẹ túbọ̀ máa jìyà sí i. Adére jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ jọ, aṣọ ni mò ń tà. Èdè yìí ni 21st of October. Ó jẹ́ ìjọ mo ní October ẹ, mo fẹ́ kí oṣù tètè parí ni. 21st of September 2025, 21st of September 2025, ìjọ Sunday. Ẹ actually Saturday ni mo record video, Sunday ni mo fi sílẹ̀. So I'm still in shop. Alẹ́ Saturday ni mo wà báyìí, but Sunday lè máa wọ show yìí. So bó ṣe jẹ́ nìyẹn. Yorùbá nation no going back. Òun bó ṣe fi date 21st of September ni mo fi sí. So ẹ bá mi ṣe, ẹ bá mi pín káàkiri, ẹ bá mi pín wọ̀gbọ́n ayé. Ẹ lágbára Ọlọ́run, àní bá wọn jìyà láyé wa. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, níbi táwọn àti manage wẹ́rẹ́wẹ́rẹ́ tá a ti rọra ń ṣiṣẹ́ ajé wa, àbí àṣà jẹun kò ṣeé dúró wò. Ẹ́ mo máa sọ fún yín wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ́mọ, condition ló mú crayfish bend. Kọ́lọ́n kó ṣàánú mi. Ẹ̀ sọ, ẹ bá mi ra jẹ́, wá ra aṣọ, ẹ wá ra àwọn spiritual items, ẹ wá ra àwọn ọjà lọ́lọ́kọ̀jọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ nílò àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹ wo àwọn iṣẹ́ lẹ̀ wò yẹn lóríṣiríṣi, confam one ẹ lọ́wọ́ ìṣòro àtàwẹ̀ lóríṣiríṣi. Ó àwọn sáàmù lóríṣiríṣi tó yẹ pé tẹ bá lò wọ́n, ẹ mọ̀ pé yes, Jésù lọ́ba. Àdúrà ń gbà, sáàmù ń ṣiṣẹ́. Àwẹ̀ tẹ̀yìn ò lè gbà yẹn, àwọn kan gbà, wọ́n fi jáde, wọ́n fi túnde. Àdúrà tẹ́ lè gbà yẹn, òun làwọn kan gbà tó fi jáde, tó fi túnde. Bí ní sọ jù bẹ́ẹ̀ lọ. So ẹ wá bá mi rajà, ẹ wá ra ohun tí mò ń tà. Àdúrà ń gbà. Mo wá sọ fáwọn èèyàn yìí pé ẹ máa gbàwẹ̀ àti àdúrà. Tẹ bá bá mi ibi tí mo ti ń gba àdúrà, tí mo ti wà nínú àwẹ̀, ẹ ní sọ pé Lady K. Yes, màá mọ́ wà nínú bíríbírí, màá dẹ̀ wá ṣe program, nobody will know. Màá tún ṣe ké ìbú mi bá parí program, alólùwà dáríjì mi, torí ẹlẹ́ṣẹ̀ ni mi. Ó ti dá wa nídàá ẹlẹ́ṣẹ̀ already. Ó ti dá wa, sorry to say, ó ti dá wa nídàá ènìyàn tí kò jẹ́ pé kò sí bá ṣe lè ṣe àmàdẹ́ṣẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn, kì í ṣe pé mo mí ní pé ó dá wa nídàá ẹlẹ́ṣẹ̀. Ó dá wa nídàá ènìyàn tó jẹ́ pé kò sí bá ṣe lè ṣe àmàdẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ta kí ẹ̀ṣẹ̀ kó má pọ̀ jù, tá bá dẹ̀ ti dá ẹ̀ṣẹ̀, ká bẹ̀bẹ̀ fún dáríjì, ó máa dáríjì wá. Nítorí ẹ̀ la ṣe máa sọ wípé Ọlọ́run wá láàánú, kò dàbí Ṣàngó tí ò gbèrègbè. Ibi tẹ́yìn tí rán Ṣàngó níṣẹ́, tẹ́ bá pọ́ lọ lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn kan máa wò yí báyìí pé jẹ́ kọ́kọ́ wò bóyá ronú pìwàdà. Tó bá ti ronú pìwàdà, bí sími láì kò sí wàhálà o. Ṣùgbọ́n tó bá wá rọ́kọ̀ tó ronú pìwàdà, láwá ṣèdájọ́. Ìdájọ́ tiẹ̀ yá wá ju ti Ṣàngó lọ. Bẹ́ẹ̀ ni. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀ wá sí, ẹni yóò gbọ́.
Ẹ máa bọ̀ wá sí ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa ṣojú òní tiwa. Mi ní wá yín tí gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ ọkọ̀ àdúrà lọ́lọ́kọ̀ òjọ̀kan lóríṣiríṣi, ẹ pè mí lórí aago. Ẹ̀yin tẹ́ bá lè wá, ẹ pè mí lórí aago, àjọ sọ̀rọ̀ lórí fóònù, bàbá yín send àwọn nǹkan tẹ́ bá fẹ́. Àdúrà gbogbo á gbà lórúkọ Jésù. Àní ṣàṣetànù, àní má mú bó ọrẹ. Ọ̀sẹ̀ tá a lọ wọ̀nyí, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìṣerere ló máa jẹ́ fún wa lórúkọ Jésù. Ire àti àánú Olúwa a máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Á bá wa sùn, á bá wa jí, á máa bá wa lọ sí gbogbo ibi tá a bá ń lọ. Bẹ́ẹ̀ ló máa rí, kò yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.